Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 24 oṣù kejì ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run tí kò ní gbèdéke, apá kẹfà. Àkọ́sórí wa lárí nínú ìwé Pétérù kínní orí 5 ẹsẹ̀ 7. Ẹ máa kó gbogbo àníyàn yín lé e nítorí tí òun ń ṣe ìtọ́jú yín. Pétérù kínní orí 5 ẹsẹ̀ 7. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé àwọn ọba kejì orí 4, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 7. Obìnrin kan nínú àwọn obìnrin ọmọ àwọn wòlíì ké wá bá Èlíṣà wípé, ìránṣẹ́ rẹ ọkọ mi kú, ìwọ sì mọ̀ pé ìránṣẹ́ rẹ bẹ̀rù Olúwa, àwọn onígbèsè sì wá láti mú àwọn ọmọ mi méjèèjì lé ẹrú. Èlíṣà sì wí fún un pé, kí ni èmi ó ṣe fún ọ? Wí fún mi, kí ni ìwọ ní nínú ilé? Òun sì wí pé, ìránṣẹ́bìnrin rẹ kò ní nǹkan kan ní ilé bí kò ṣe ìkòkò òróró kan. Ó sì wí pé, lọ kí ìwọ kí ó yá ìkòkò lọ́wọ́ àwọn aládùúgbò rẹ káàkiri, àní ìkòkò òfo, yá wọn kì í ṣe díẹ̀. Nígbà tí ìwọ bá sì wọlé, kí ìwọ kí ó sé ilẹ̀kùn mọ́ ara rẹ àti mọ́ àwọn ọmọ rẹ, kí o sì dà á sínú gbogbo ìkòkò wọn nì, kí ìwọ kí ó sì fi èyí tí ó kún sí apá kan. Ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì sé ilẹ̀kùn mọ́ ara rẹ̀ àti mọ́ àwọn ọmọ rẹ̀ tí ń gbé ìkòkò fún un wá, òun sì dà á. Ó sì ṣe nígbà tí àwọn ìkòkò kún, ó wí fún ọmọ rẹ̀ pé, tún mú ìkòkò kan fún mi wá. Òun sì wí fún un pé, kò sí ìkòkò kan mọ́. Òróró náà sì dá. Ẹsẹ̀ 7 níbi tí a ti mẹ́nu dúró. Nígbà náà ni ó wá, ó sì sọ fún ènìyàn Ọlọ́run náà, òun sì wí pé, lọ ta òróró náà kí o sì san gbèsè rẹ, kí ìwọ àti àwọn ọmọ rẹ kí ó sì jẹ èyí tí ó kù. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Lónìí èmi yóò jíròrò nípa agbára Ọlọ́run tí kò ní gbèǹdéke láti bá gbogbo àìní rẹ pàdé. Bíbélì kún fún ọ̀pọ̀ ìtàn tó fi hàn pé Ọlọ́run kò ní gbèǹdéke nípa ìpèsè fún àwọn àìní àwọn ọmọ rẹ̀, àti Bíbélì kíkà tòní jẹ́ àpẹẹrẹ kan. Ìyàwó wòlíì kan wà nínú ìṣòro tó burú gan nítorí gbèsè púpọ̀. Àwọn onígbèsè sì ti wá gbé ọmọ rẹ̀ méjì gẹ́gẹ́ bí ẹrú láti san gbèsè náà. Ṣùgbọ́n ó ṣeun pé obìnrin náà sá lọ sí ọ̀dọ̀ Èlíṣà láti sọ ìṣòro rẹ̀. Nípasẹ̀ lílọ sí ọ̀dọ̀ ọkùnrin Ọlọ́run, ó pe Ọlọ́run tí kò ní gbèǹdéke sí ọ̀rọ̀ obìnrin náà. Ọlọ́run kò pèsè fún àìní rẹ̀ nìkan, ṣùgbọ́n ó tún pèsè fún àìní ọjọ́ iwájú rẹ̀. Olùfẹ́, Ọlọ́run kò ní ìgbèǹdéke nípa ohun tó wà lọ́wọ́ rẹ tàbí ohun tí kò sí lọ́wọ́ rẹ láti pèsè fún àìní rẹ. Kò ní ìdíwọ́ nípa ẹni tí o mọ̀ tàbí ẹni tí o kò mọ̀ láti pèsè fún ohun tí o nílò. Àwọn orísun ohun ìní rẹ̀ kò lópin, tó bẹ́ẹ̀ tí ó fi lè pa gbogbo gbèsè tí o lè jẹ ní ọjọ́ kan ṣoṣo rẹ́. Ó jẹ́ Jehovah El Shaddai, Èyí tí àwọn akẹ́kọ̀ọ́ Bíbélì míì ń túmọ̀ sí ọmú ìyá. Nínú ọmú ìyá, ó tilẹ̀ tó fún ọmọ rẹ̀ láti mu. Ọlọ́run kò lópin, ó sì lè pèsè ohun gbogbo tí o nílò. Àwọn akẹ́kọ̀ọ́ Bíbélì míì tún sọ pé nígbà tí Jésù wí nínú Jòhánù orí 14 ẹsẹ̀ 14 pé, tí ẹ bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi ó ṣe é. Ó dájú pé ohun tí ó ń sọ ni pé tí ẹ bá béèrè ohun kan tí èmi kò tíì dá, èmi yóò dá a fún yín. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wa kò ṣe ní gbèǹdéke tó. Nínú Jòhánù orí 1 ẹsẹ̀ 1 sí 3, Bíbélì sọ pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ náà sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run, nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, àti lẹ́yìn rẹ̀ a kò dá ohun gbogbo tí a dá. Nítorí Ọlọ́run ni ó dá ohun gbogbo, gbogbo ohun náà jẹ́ tirẹ̀. Nítorí pé gbogbo ohun jẹ́ tirẹ̀, ó lè lo ohunkóhun tó bá fẹ́ láti rí i dájú pé ó bá àìní rẹ pàdé. Má ṣe ṣiyèméjì pé Ọlọ́run ń tọ́jú rẹ. Bí Ọlọ́run ṣe ń rí i dájú pé àwọn ẹyẹ ojú ọ̀run kò ṣe aláìní ohun tí wọn yóò jẹ lójoojúmọ́, Mátíù orí 6 ẹsẹ̀ 25 sí ẹsẹ̀ 26, ó dájú pé yóò pèsè lọ́pọ̀lọpọ̀ fún àìní rẹ. Fi gbogbo ìgbẹ́kẹ̀lé rẹ sí Ọlọ́run tí kò ní gbèǹdéke. Ó lè pèsè fún gbogbo àìní rẹ gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ tí kò ní gbèǹdéke. Fílípì orí 4 ẹsẹ̀ 19. Kókó inú ẹ̀kọ́ yìí: Ọlọ́run tí kò ní gbèǹdéke ń tọ́jú rẹ ní tòótọ́, ó sì ní ànító láti bá gbogbo àìní rẹ pàdé. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 9 sí orí 11. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rẹ́ wo la ní bí Jésù?
Fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.